Tá bá rí òpònú àpọ̀dà kankan tó fẹ́ challenge ẹnu lé, babes, kò fún.
Mo gbà ládùúrà fún ẹ pé Ọlọ́run jẹ́ kó rí gbogbo nǹkan tí mo rí ní ọkọ, Ọlọ́run ní jẹ́ kó rí.
I still need more.
After four rounds.
Ah, ṣé a lè ṣe 8 to 10 ni?
Wáyà òun wà lulẹ̀, wọ́n tún sọ hi fún mi. You must be insane.
Ọkùnrin torí ẹ̀ bá pé kò kí máa ń ṣíwọ́ ẹ̀ sókè ní obìnrin.
Does it have to be my wife's birthday before I could get her a gift?
Bí Táyọ̀ ṣe ní temperature yẹn bomi sí lára rẹ̀ àtútù, torí bí mo ṣe wà yìí, mi ò ní kọ́bọ̀ tí mo máa fún yín.
Where do I start from? Kí ni mo fẹ́ ṣe?
Tá a bá rí ọmọ kékeré tó lọ gun orí òkè tó ga jù ní gbogbo àdúgbò yìí tó lóun fẹ́ rí nǹkan tágbàlagbà ti rí, kò ní rí tó máa fẹ́rẹ́ bọ́.
Òun ló jẹ́ kọ́kọ́ mi lé mi jáde ń sìn. Ariwo mo ṣì love ẹ, mo love ẹ ló ń pariwo. Èmi ò dẹ̀ love ẹ.
I lost her to cancer 5 years ago.
Mo sọ fún ẹ times without number pé tí ìgbà tí wọlé, you don't rock this stuff.
Ọkọ mi yàtọ̀ sọ́kọ àwọn kan.
Ẹ kí mo mọ̀ pé máa wá síbí báyìí, mo ní jẹ́ kó gbé mi délé lánàá.
Jọ̀ọ́ má bínú, ṣé kí lọ dalé onílé rú ni?
Tábà dàrú àti mi, a lè rí túntò. Ingrate ni ẹ, ingrate aláìmoore.
Ẹni tó rí ẹ nǹkan lórí ẹ o, béèyàn bá sọ ẹ nù, ó ti tẹ́ fèrè lọ́wọ́ onítàn, á máa yín mú.
Bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bá ti wáyé o, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Ìpín ò lè tàsé, àyànmọ́ ò lè yẹ̀, kádàrá ti dúró. Àyànmọ́ ògbógun orílẹ̀ lẹ́jọ́. Àyànmọ́ ògbógun orílẹ̀ lẹ́jọ́. Àìláròjinlẹ̀ wa ló mú wa kùnà. Ẹ bá jẹ́ ká mọ̀ pé àyànmọ́ ò lè yẹ̀. Ilé ayé ta wà ìrọ̀rùn ní. Àní bàtà wáyé ìrọ̀rùn ní. Kí ló dé táwa dá ètò tọ́sáyé dógún? Bàbá ṣe sùúrù, ohun tí ó tó á ṣẹ́kù. Àní bàbá ṣe sùúrù, ohun tí ó tó á ṣẹ́kù. Àwẹ̀ bá ti wáyé, bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bá ti wáyé o, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Ìpín ò lè tàsé, àyànmọ́ ò lè yẹ̀, kádàrá ti dúró. Afẹ́fẹ́ ń fẹ́, ìjì ń jà káàkiri àgbáyé, àní ó ń fẹ́, ìjì ń jà káàkiri àgbáyé. Àdánwò tí ó borí wa kó má yà lọ́dẹ̀ àwa. Àdánwò tó borí wa.
Yeah, ó kí ni ẹ pọ̀ díẹ̀ níbọ̀ mi ní pẹ́ ṣe tán.
Látàárọ̀ tí mo ti sọ fún ẹ pé oúnjẹ ti ṣe tán.
Ah, oúnjẹ máa jẹun, but jẹ́ kí n sáré parí nǹkan tí mo ṣe lọ.
Ṣé bí ò pẹ́ yín?
Ebi ń pa mí díẹ̀ díẹ̀ náà, but mo láti parí kíní náà kí n tó ṣe anything.
Mi ti gbọ́ ẹ̀, wo, a ní láti ra foodstuff sílé. Mo wo inú store nsìn, kò sí anything mọ́ ńbẹ̀.
Ṣé ìwọ ló fẹ́ lọ fúnra ẹ ni?
No, Diola máa lọ.
Okay.
Mo ti pàlájà already.
Okay.
Bọ̀ owó ńkọ́?
Ah, ṣé o mọ̀ ibi tó ti mú owó tẹ́lẹ̀ ni?
Déọlá! Déọlá! Ah, Má bọ̀. Ó sáré wá lọ sọ́dọ̀ Alájà. Báwo ni? Kí ló wá ṣe? Mo ń ṣe nǹkan ní kitchen. Wo fi everything lẹ̀. Wá lọ sọ́dọ̀ Alájà nsìn. Mo ti pè wọ́n, mo ti sọ everything tá I need. So wọ́n ti get everything ready sílẹ̀. So ìwà kan lọ bẹ̀ wá lọ kò ní. Ṣùgbọ́n Abdullahi wà ń ta, mo ti ní kó get mọ́tò ready. So òun ló máa gbé ẹ lọ. Ẹ̀hẹ̀n, tètè wá máa lọ kí time tó lọ. Okay. Kí ìwọlé kí fún ẹ lówó. Tó bá ti ṣe tán tó ready láti jẹun jẹ́.
It's okay.
All right.
Ọlámipọ̀sí. Sórí reason tí o fi sọ pé kó wá rí mi bí kò ju pé mo gba urgent call látọ̀dọ̀ wọn business partners wa l'Abuja, but unfortunately mi ò ní lè make ẹ̀, mi ò ní lè lọ. So mo fẹ́ kó lọ represent iléeṣẹ́ wa níbẹ̀. Gbogbo necessary arrangement láti prepare. So by ọ̀túnla wọ́n á fún ẹ ní gbogbo owó tó máa ná ń bẹ̀ àtowó hotel àti everything. So wàá lè máa lọ́jọ́ kejì.
Ok, nǹkan tẹ́ ń sọ ni pé in 4 days ni máa lọ síbẹ̀ yẹn, àbí? In 4 days yẹn náà wà òkè, á ti lè jẹ́ kémi náà ráyè prepare ara mi. Kò sí wàhálà sá, máa débẹ̀.
And when you get there, mo fẹ́ kó represent iléeṣẹ́ wa dáadáa.
Ìyẹn ò ṣe wàhálà sá, bó yẹ kẹ́ trust me fún yẹn.
Okay. If not pé ó wà urgent, bóyá èmi gan bá ráyè, but suddenly náà wọ́n pè mí.
Kò sí wàhálà sá, okay, bá ti sọ náà.
Okay. Kí ni kan fún ẹ?
Àná mo ti wà òkè. Kí tó dé ìwà ẹ̀gbọ́n, mo ti jẹun, inú mi wọ́n ti ẹ pé mo fún gan.
Wọ́n ti bọ́ ẹ yó.
Oúnjẹ ti ready.
Ó ṣé kí n má tàn ẹ́, ibi yẹn ń pa mí gan.
Oh, pẹ̀lẹ́. But baby, ọ̀rẹ́ ò yé mi o. Ṣé bẹ́ẹ̀ ni ló yẹ kó lọ sí Àbújá?
Ó jẹ́ máa wò mí ràn sórí bó ṣe ń wò mí, mi lọ sẹ́ni kùyẹ̀ léni.
Why?
Anyway, mo ti decide láti lọ lọ́la and mo ṣáà sọ fún ẹ pé mo fẹ́ yà sí Lókòójà lórí ọ̀rọ̀ tí mo bá ẹ sọ yẹn.
Oh, that's true, that's true.
So tí bá dàárọ̀ la, mo máa tètè lọ. So máa yà sí Lókòójà, so from there máa wọ Abuja.
Bọ́n láti lọ very early nìyẹn.
Yeah, you know I'm gonna drive, so I will leave early.
Ó better náà because èmi náà ò ní fẹ́ kó fà lẹ́rìn. Jẹ́ kí n lọ gbóúnjẹ wá. Pẹ̀lẹ́. I hope so. Mami care.
Yeah. Jẹ́ kí n gbé báàgì sí.
Ẹ̀hẹ̀n.
So, mo tó máa miss ẹ. Yeah.
Sure. Má fojú mi sọ́nà o.
No, láíláí. Láíláí. Mo ò ní láti débẹ̀ kí n tó pè ẹ́. Sórí tí mo ṣe ń lọ yìí, mo máa pè ẹ́ ní every 10 10 minutes.
No, pè mí tó bá débẹ̀. Ah, ó ṣe máa máa pè tó bá ń drive.
Mo tó máa miss ẹ.
Téèyàn bá ń drive, èèyàn kì í call. Ṣó ti gbọ́?
It's okay, it's okay. Oh, má worry, máa pè ẹ́ tó bá dán ṣùgbọ́n.
Bá mi ra nǹkan bọ̀.
Máa I love you.
Ọlọ́run á bá mi gbé ẹ débẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín. Jẹ́ kí n ti máa lọ sórí traffic. Wo ìwọ ṣí gate fún mi.
Má fojú mi sọ́nà o.
It's alright, it's alright.
Ṣé kí n máa parọ́ fún ẹ? Bíbá ẹ ti sú èmi. Yes. Sórí tí clinic Àbújá yẹn bá fi lè bọ́ sí, èmi máa kúrò níbà yìí.
O ò lọ sí anywhere.
Ah.
Sórí, àjọ máa wà níbí báyìí tó hospital yìí máa tóbi jù báyìí lọ nìyẹn. Tó bá dẹ̀ fẹ́ kúrò níbí báyìí, á jẹ́ pé headquarters ló ń lọ. Èmi ń lọlé.
Dr. Darasimi, ó ti ń lọ ni.
Yeah. Ó ti ń lọ, I'm done for the day.
Ó ti ń lọ.
Okay, take care.
See ya.
Ṣùgbọ́n nǹkan tó sọ, ó ti fi àwa méjèèjì sílẹ̀. Ìwọ náà rẹ̀ yẹn.
Ṣé kò má lọ lé mọ́ ni?
Èmi náà tún fi ìwọ náà sílẹ̀.
Mo trust ẹ.
Ah, má worry náà. Èmi àti ẹ.
Excuse me, kí lè ṣe
Ṣé mi? Ṣé mi ní pé Dr. Fámi wá fún mi ní pé emergency wà bẹ́ẹ̀?
Wọ́n ti pè wọ́n sọ fún mi pé àwọn ọmọ tó yẹ la ṣe dúró síbí báyìí pé kán lè jáde wá bá wa.
Ẹ dúró, èèyàn kú lọ́nu lélẹ̀ dúró, wọ́n lè pe sick. Ṣé wọn lọ́ máa ṣá?
Ẹ ma, iṣẹ́ àwọn tó là ń dúró dè bíbá, ó yẹ kó ti bọ́ta, mi mọ̀ kó tó ń ṣe nulẹ̀.
O lè dúró dè, o lè dúró dè bíbá yìí tí èèyàn kú lọ́nu lé. I don't understand fún mi ṣòbẹ̀ wà normal. Níbo ló wà sí?
What's happening?
Can you imagine? Mo ní kí àwọn ọmọ yìí pè wá ní now pé emergency wà nílé, wọ́n lè dúró síbi àwọn ọjọ́ òṣì.
O mean pé emergency wà ní ward?
Of course, yeah.
Ẹ wá kí ló ṣẹlẹ̀?
Àti wá pé iná tẹ́lẹ̀ sọ pé ẹ busy ká fún yín time.
Why tell yourself pé emergency wà? You must be very stupid. Ẹ mọṣẹ́ yín ṣẹ́.
Very stupid.
Bá ti wáyé pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí.
Bàbá yẹn fẹ́ fojú ẹ̀ zẹ̀. Àlàyé ẹrú kú, kí ló ṣẹlẹ̀? Ah, ó ti mú dé, a ṣe kí ló máa ṣẹlẹ̀ báyìí? Hello. Ah, àlàyé, o ṣì ń pè mí lórí ọ̀rọ̀ yìí náà. Àtàwọn tó ti stop, mo sọ pé kò yẹ pè mí mọ́. Mo rí ilé, mo rí ajé ilé rẹ ni mo lè dá padà tó gbọ́ bẹ́ẹ̀ yẹn. Gbàgbé ń pa ẹ̀, ó ti lọ nìyẹn. Kí ló lè bá mi sọ náà? Ọ̀rọ̀ ilé tó ti lọ tipẹ́.
Mrs. Adeleke, ẹ jọ̀ọ́ mò ń bọ̀, ẹ má bínú, ṣẹ́gbọ́. Ẹ fẹ́ sáré yanjú nǹkan tí mò ń ṣe lórí system. Okay, àkójọpọ̀.
Ẹ ṣé sir.
Wọ́n sọ pé ẹ fẹ́ rí mi
Bẹ́ẹ̀ni sir.
nípa ti ọkọ yín àbí?
Bẹ́ẹ̀ èmi ni Mrs. Adeleke.
Mrs. Adeleke, ẹ wo ọ̀rọ̀ ọkọ yín yìí, ó sì ń gbà fún mi. Jọ tí bá sọ pé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an, mo kàn ń tanra mi ni. Now, ibi tá a rán lọ, wípé kó lọ ṣe meeting, àti pé bẹ̀, àwọn yẹn ní kò débẹ̀. A dẹ̀ ti ṣèwádìí ẹyọ kan àbí méjì pé bóyá Èkó yìí ló ṣì wà, ààrí lẹ́niwí àlékòó yìí. A ti pe fóònù ẹ̀, a ti pe both office phone and the personal phone ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, àárí ìṣẹ̀. So mi ò mọ̀ bóyá any other phone tẹ́ ń lò nílé between you and him.
Rárá sir, kò sí personal line kankan tá a máa ń pè, same one tẹ níyẹn náà ni. Ó ní mo máa ń pè bọ́ lọ́jọ́ tó lọ yẹn sir. Mo pe nọ́mbà yẹn. Wọ́n dẹ̀ gbé bọ́ òun kọ́ ló gbé, èèyàn tó gbé ó kàn ń ẹni yẹn bó ṣe ń sọ̀rọ̀ kò kàn yé mi at all. So èmi wá rò pé bóyá network ni because mo mọ̀ pé network ló ṣe máa jẹ́. Ọlámipọ̀sí òun dédé fi fóònù ẹ̀ lẹ̀ kéèyàn míì máa gbé. Mo ṣe ní kí n dé bíbá because láti ìgbà yẹn náà mo ti ń try ẹ̀ tí nọ́mbà yẹn ò lọ mọ́. Mi dẹ̀ gbúròó ẹ̀.
Àgbẹ̀ anything. In fact, a ti make report lọ́dọ̀ àwọn ọlọ́pàá wípé àárí. And ọkọ yín ò ń ṣèyàn rádaràda. Àti ìgbà tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú wambi kò gbé wa ní nǹkan rí, kò mú nǹkan ẹlòmíì mọ́ títẹ̀ rí. Mi ò ránṣẹ́ kó má deliver. So mi ò rí reason tó máa fi disappear just like that. Kì í dẹ́ ṣe pé bóyá ó gbé wa lówó, àbí kì í ṣe pé bóyá ó gbé wa lówó ká bá sọ pé nítorí ẹ̀ ló ṣe sá lọ. Reason tá a fi rí ó sì ń bá fún mi. But ẹ lọ fọkàn yín balẹ̀. Àti report fún àwọn ọlọ́pàá. Màá tún padà lọ síbẹ̀ wípé kán step up investigation wọn. Bóyá Ọlọ́run á ṣe ní rírí fún wa.
Kò sí bí mi ṣe ní kọ́kàn sókè. Mo wà very worried. Mi ìgbúrò ọkọ mi látọjọ́ yìí. Ó dẹ̀ wà very unusual. It is so strange because Ọlámipọ̀sí kò ń wúrú ìwà ẹ̀ kò tiẹ̀ rìnrìn kúrìn. Kó má lè pè mí látọjọ́ yìí. Ibo mo fẹ́ wá sí báyìí?
Ah, madam, ẹ wò, ẹ lọ fọkàn yín balẹ̀. Mo mọ̀ pé a máa rí lágbára Ọlọ́run. Ṣé ti gbọ́? Ẹ má fúnra yín ní stress. Màá tún tẹ̀síwájú nípa wíwẹ̀ bóyá a máa fi kọ́ àwọn ọlọ́pàá lọ́rùn.
Láti jẹ́ kán bá wa tètè dúró sí.
Ẹ jọ̀ọ́, bá mi ṣiṣẹ́ lórí ẹ̀, sir, because I'm getting worried.
I understand.
Ayọ̀ mi pọ̀ sí ọmọ irú ìrìn kó má pè mí látọjọ́ ẹ̀.
Èmi gan mọ̀.
Ó kọjá òye mi, kò máa yé mi rárá. Làwọn mi ní bàtàǹkè ló tù ìfẹ́.
You guys, ṣe wá rẹ̀. Ṣé ti rí pictures mo send sí?
Òun náà là ń wò yìí.
Ẹ òun náà là á ti ń ṣiṣẹ́ lórí.
Oh, good. Ṣé rí, kò ń ṣe wíwò lásán. Ẹ máa ní láti print picture yẹn out láti lè fi bẹ̀rẹ̀ gbogbo investigation ẹ bá fẹ́ ṣe lórí ẹ̀, because it's not proper kí èèyàn dágbére Àbújá láti jẹta. Èyí Àbújá kò ì débẹ̀. Ẹ wọn ò dẹ̀ rí nílé, a dẹ̀ gbọ́ any information bóyá accident àbí nǹkan kan ṣẹlẹ̀ lọ́nà. So ìwọ kó lọ print picture yẹn nísàlẹ̀, ká ní different copy lọ́wọ́, kẹ́dẹ̀ paste ẹ̀ sí board, kò dẹ̀ drop ẹyọ kan sórí table mi. But you understand nǹkan tí mo sọ fún ẹ sí? Inspector Ọlọ́gọ́lọ́, tí o bá ti ṣe díẹ̀ sí, àjọmọdé mortuary, but possibility wà kí n má lè tẹ̀lé yín because mo láwọn assignments mi tèmi náà ní láti ṣe. Ṣe ti understand lórí àwọn other cases mi, but this case I have 100% interest lórí ẹ̀. Ṣe ti understand? Because àwọn family, àwọn people, they are on my neck. Mi dẹ̀ fẹ́ ká fi ṣeré ní ọ́fíìsì mi sí. Tètè lọ ṣe kíní yẹn.
Condition bọ̀bọ̀ yẹn ó critical gan.
Yeah, ṣe bí mo ṣe wọ̀ wọ́ yẹn, kò rántí anything. Mi ò dẹ̀ lè lérò pé ó máa rántí anything, and in that kind of situation, amnesia ló ń pè ó.
Amnesia?
Yes.
Oh, okay. So what are his chances of recovering?
Well, medically, ó máa wà alright, but ó kàn máa take a long process ni.
Alright. Nǹkan tó tiẹ̀ ń ṣe mí ni pé báwo la ṣe fẹ́ mọ àwọn family ẹ̀, àti pé ta ló fẹ́ foot bills ẹ̀?
That's true.
Mi ò lérò pé ọ̀rọ̀ bills ló yẹ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀ nísìnyí. After all, government ló máa ń fún wa ní backup lórí àwọn accident victims báyìí. Mo dẹ̀ mo nígbàgbọ́ pé tá a bá tender ọ̀rọ̀ yìí síwájú wọn, ó yẹ kó lè help wa. So let's not talk about the money.
That's true.
You're right, but anyways, let's leave that. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ wá ni pé please, mo máa fẹ́ ká fún bọ̀bọ̀ ní special treatment. Ṣé mo pé cases ẹ̀, àwọn case báyìí, one in a million ni. Ṣé understand? Kò kí n common. So, but mo fẹ́ ká get best results. So let's give him this special attention and treatment.
Okay.
Ṣé I want us to get the better result from him.
Okay.
Bá ti wáyé.
All right, I'll see you guys.
Pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bá ti wáyé o, pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Ìpín ò lè tà sé, àyànmọ́ ò lè yẹ, kádàrá ti dúró. Àyànmọ́ ògbógun orílẹ̀ lẹ́jọ́. Àyànmọ́ ògbógun orílẹ̀ lẹ́jọ́. Àìláròjinlẹ̀ wa ló mú wa kùnà. Ẹ bá jẹ́ ká mọ̀ pé àyànmọ́ ò lè yẹ. Ilé ayé ta wà ìrọ̀rùn ní. Àní bàtà wáyé ìrọ̀rùn ní. Kí ló dé táwa dáyé tán tọ́sáyé dógún? Bàbá ṣe sùúrù, ohun tí ó tó aṣẹ́kù. Àní bàbá ṣe sùúrù, ohun tí ó tó aṣẹ́kù. Àwẹ̀ bá ti wáyé, bá ti wáyé, pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bá ti wáyé o, pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Ìpín ò lè ta
Ọlá mi pọ̀ sí.
Èmi lọ sọ pé wọ́n jábọ̀. Èmi àti ẹ̀ àmọ́dá. Wojú mi, wojú mi, wojú mi. Ẹ jẹ́ kó wojú.
Bọ̀dá Ọlá, ṣé lóòótọ́ ni ẹ dá kankan wa mọ̀? Ẹ wo, kò síbi tí mo ti wá yín dé o. Ọ̀dọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ yín mo ti wá yín lọ. Kódà daddy ló stop mi, mo ti fẹ́ print obituary yín náà. Mo wá yín dé Togo. Doctor, ẹ sọ pé ara bọ̀dá mi máa yá báyìí. Ẹ bó ṣe ń wò. Bọ̀dá Ọlá, ṣe rántí Yọlógì ṣá? Orí ọ̀rọ̀ yín mà ní Yọlógì kú sí.
Ìyá ló bí ti.
Madam, madam, please, ẹ jọ̀ọ́. Hospital ẹ wà yìí, àwọn patient wà ní ward. Ẹ lè ti fariwo wọn disturb wọn. Ẹ jọ̀ọ́, ṣe gbọ́. Dára sí mi. As it is now, a máa ní láti release patient fáwọn family ẹ̀. Yes, because wọ́n láwọn fẹ́ mú nǹkan wọn. A dẹ̀ ní choice báyìí. But ta ni mo bá sọ̀rọ̀ nínú?
Èmi náà.
Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún wa sí ni pé ẹ máa ní láti clear àwọn bills tí patient ń jẹ. You understand? Sanwó fún cashier wa mi báyìí, wọ́n á kọ receipt fún everything tó bá ní, wọ́n á dẹ̀ release ẹ̀ fún yín. Ṣé gbọ́?
Tó máa gbádùn, ó máa gbádùn. Torí pé tó dáwọn ẹ̀wà àbúrò àtẹ̀gbọ́n ìmọ̀ yìí. Ìjọba ní ká ṣe àṣì. Ó ti tó inú ẹ̀ kẹ́yìn tó pọ̀ jù báyìí báyìí kẹ́yìn tó ní bọ́ wà.
Ẹ ṣé máa, ẹ ṣé sá.
Ìgbà tí wọ́n fi dé hospital ibi tí wọ́n kó gbogbo àwọn tó ní accident yẹn sí, a bá anybody níbẹ̀. Wọ́n dẹ̀ ní àwọn family wọn ti wá, wọ́n ti wá kó gbogbo wọn lọ.
Ọ̀gá, automatically arákùnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò sí ní hospital rárá tó.
Mi ò mọ̀ bóyá ẹ rí nǹkan tí mo rí. Gbogbo bí mi ṣe ń wò from my own angle, mi ò mọ̀ bóyá ẹ̀ ń wò bẹ́ẹ̀. Because tó bá jẹ́ wípé lóòótọ́ ni bọ̀bọ́ yìí wà ní Abuja, ó yẹ ká ti rí o. Gbogbo àwọn hideout tó wà l'Abuja yẹn pátápátá, gbogbo ẹ̀ láti wá. Òun lẹ sọ̀rọ̀ sílẹ̀ ńsìn. Ẹni wípé gbogbo accident tó ṣẹlẹ̀, ẹ rí òkú ẹ̀ mẹ́, ẹ ráyè ẹ̀ mẹ́. Even àwọn tó l'accident kò sí ìtókù nù wọn. Gbogbo wọn dè làwọn family wọn ti wá gbé. Níbo wá ní bọ̀bọ́ yìí wá fẹ́ wà? Dájúdájú kò sí ní Àbújá yìí. Èmi sì máa sọ kò sí ní Àbújá yìí. Àbí kó má jẹ́ wípé àwọn tó máa ń lo èèyàn yẹn kó ẹni bọ̀bọ́ yìí ti kó sọ́wọ́ wọn o.
Ah, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Tó bá lè kó sọ́wọ́ wọn, á lè rí o. Ọ̀sán àwọn èèyàn tó bá ti lò ó tán, wọn àtòkú ẹ̀ àtàyè ẹ̀ kò sí ìtò tá a máa rí ń bẹ̀. Wọ́n bá ti yọ nǹkan tó fẹ́ yọ láàrẹ̀, wọ́n á lọ jù sí gbóni. Ẹranko á dẹ̀ jẹ́. So báwo la ẹ fẹ́ rí traces ẹ̀? Kò sí bá ẹ fẹ́ ṣe o.
Sir, mo ní idea kan, sir.
Okay, good.
Nǹkan tí mò ń wò ni pé since tó yẹ pé bóyá ní picture arákùnrin tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ ní ọ́fíìsì wa mi báyìí, bóyá ká túbọ̀ make more photocopies, ká paste ẹ̀ around káàkiri, bóyá ìyẹn túbọ̀ assist wa pẹ̀lú àwọn investigation tí à ń ṣe, sir.
Of course, of course. That's a wonderful idea. Àti wípé àwa gangan fúnra wa á lè relent. Yes, iṣẹ́ dàgbà lílé yìí, a dẹ̀ láti ṣe aláti rí díẹ̀. You understand? Èmi kàn fi hàn pé wọn kò lè máa dààmú wa because tó bá yẹ pé Abuja yìí ni bọ̀bọ̀ yìí wà, trust me, a máa ti rí. Yes, a máa ti rí. Pẹ̀lú gbogbo wàhálà tá a ti ṣe, pẹ̀lú ìyà tí fẹ́ ṣe, we have to further our investigation. You understand what I'm saying? Ẹ máa channel lọ, mo ní meeting pẹ̀lú ọ̀gá.
Okay, sir. Níbo la fẹ́ wá sí báyìí?
Lóòótọ́ ni, Ọlámipọ̀sí ò travel lọ́jọ́ tó yẹ kó travel. Àárọ̀ ọjọ́ kejì ló lọ because kò fẹ́ fi òru d'Àbújá.
A mọ̀ yí pé Ọlámipọ̀sí ò lọ ní ọjọ́ tó yẹ kó lọ. Ìyẹn kù díẹ̀ káàtó. Anyway, officer, Ẹ ṣáà gbọ́ gbogbo àlàyé tí madam ṣe ń sìn. So ẹ jọ̀ọ́, ẹ bóyá ẹ máa bá wa reinvestigate nǹkan tó ṣẹlẹ̀ sí Ọlámípọ̀sí.
Ẹ sir, ìyẹn ò kí ń ṣe problem, sir. A máa connect pẹ̀lú àwọn tó wà l'Abuja ni. So once tá a bá ti connect pẹ̀lú àwọn tó wà l'Abuja, a máa sọ wọn kàn make another investigation lórí date tí madam fi sílẹ̀ yẹn. But mo dey wà very very sure pé by the special grace of God, Ọlọ́run á fún wa rí.
Àmín, àmín. Ẹ ju gbogbo ẹ lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa step up investigation yìí. Ẹ jẹ́ kó jẹ́ rírí ní kíákíá. Ẹ jọ̀ọ́, please. Ẹ.
Ìyẹn ò ń ṣe problem, sir.
Ẹ jọ̀ọ́.
Ah, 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 ah. Jòrò nìyẹn. Tó bá ti mú bá ti kọ́ yẹn.
Oh, don't do that, sir. Okay.
One more. I love you so much.
I love you too.
Ibo ló lọ?
Mo fẹ́ sáré lọ.
Come Why you don't go anywhere?
As in, gbogbo nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ yìí, mi ò lérò wípé there is no any traces pé bóyá bọ̀bọ́ yìí tiẹ̀ dé Àbújá rárá at all.
Exactly my point. Ibi tí mo fẹ́ kó sọ̀rọ̀ dé ló ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ dé yẹn. You see, bọ̀bọ́ yẹn kàn parọ́ ni. Kò wá sí Abuja. I'm telling you. Because gbogbo hideout tó wà l'Abuja, gbogbo rẹ̀ láti dé. Mélòó gangan lára Abuja? Ẹ́ a ti wá everywhere àárí. Gbogbo àwọn èèyàn tó yẹ kán lè bá wa, gbogbo àwọn inspectors, gbogbo àwọn detectives tó ń ṣiṣẹ́ l'Abuja, gbogbo wọn láti connect. Kò sí anybody tó jọ bọ̀bọ́ yìí. So ó mìíràn pé bọ̀bọ́ yẹn irọ́ ló ń pa. Gbogbo Àbújá tó sọ pé òun wá, òun ṣe gbá, òun ṣàwọn wá fún business yẹn, irọ́ ló gbogbo ẹ̀, irọ́ ló fi pa. Ìsídà pé ó bá ti tiẹ̀ lọ, àbó lọ sílé obìnrin kan, àbókọ̀ lọ bá síbì kan tí a mọ̀. But èmi sure wípé bọ̀bọ́ yẹn ò kúrò lẹ́kọ̀ọ́, kò kúrò lẹ́kọ̀ọ́ tó lóun wá yẹn.
Baby. Mo fẹ́ sáré débi tí mo sọ fún ẹ yẹn. So, mo ti set oúnjẹ sórí table in case o bá ti ready àti jẹun. But tó bá need anything, o lè bi gate man kó bá get. Ṣùgbọ́n kò take care rẹ̀ ṣùgbọ́n.
Ó ṣe gan.
Bye.
Má pẹ́ o.
Ẹ máa rest ẹ ṣé mo para ló ń fàbọ̀ sí ojoojúmọ́ iṣẹ́ iṣẹ́ iṣẹ́.
Kò lè yé ẹ. Oh, ìwọ fún mi ní picture bọ̀bọ́ táwọn wá. Ó ṣe dẹ̀. Ìwọ bọ̀bọ́ yìí. Ó dẹ̀ fojú hàn. Ó dẹ̀ fojú hàn ní gbogbo ibi tó bá pamọ́ sí. Ẹ́ abirú wàhálà wo ni mo kóra mi sí yìí? Àtijọ́ ta ti wá ẹ káàkiri, àmọ́ ibi tó wà, àmọ́ ibi tó dúró sí. Tó bá máa dúró ọ̀rọ̀ tí ọ̀gá sọ sí mi lórí ọ̀rọ̀ ọ̀bọ yìí. Láti àná ló ti wà lẹ́nu, wọn ò jẹ́ kí n sùn mọ́jú ní làárọ̀ tó ti fi fóònù disturb mi. Mo tún dé ọ́fíìsì, ọ̀rọ̀ ló ń sọ sí mi. Ẹ torí èèyàn tó ga ọjẹ́ lè sùn tó jẹ́ lè wo lélẹ̀ láti ìjọba tí ń wà. Kí ni gbogbo eléyìí náà? Àárọ̀ yàrá rẹ̀ mo ṣe sọ ẹ̀, wọ́n pè mí lórí fóònù báyìí ni. Mi ò wọ́n jẹ́ sùn mọ́jú. Àtàlẹ́rùn wọn ti ń bá àfún mo tún dé ọ́fíìsì lẹ́nu wọn jẹ́ ìfẹ̀dọ̀ lórí òróró.
Bọ̀dá mi, mo mọ ẹni yìí rí o. Ojú ẹni yìí ó look familiar. Ojú mi ò lè tàn mí jẹ, mo mọ̀ ọ́ rí.
Ojú ẹ̀ ń tàn ẹ̀ jẹ. Gbàngbé, ojú ẹ̀ ń tàn ẹ̀ jẹ. Mi ò dẹ̀ lẹ́ṣin gọ́ọ̀mù yàgò ti wo eye contact máa ń wẹ̀. Ẹ ṣé lè gba Àbújá ni? Ẹni tí ò gba Àbújá tó lóò mọ̀ rí. Èkó lẹ́ni tí wá ta ti ń wá káàkiri. Ok, ṣé wọ́n dé Èkó rí? Ṣé ó dé Èkó rí? Ó dàbí pé o ti wọ àwọn nǹkan tẹ máa ń wọ̀ sórí ẹ̀, kí ló máa ń pè náà? Lens, àbí kí lẹ máa ń pè? Kò ju orí ìràn dáadáa. O ò mọ eléyìí o. Ọlọ́run dẹ̀ ní jó o mọ̀.
Bọ̀dá mi, bọ̀dá mi.
Fún mi ní kíní. Ẹ́
Ẹni yìí òun ló gbé wá sí hospital tó ní accident. Kódà gbèmí gan ni mò ń treat ẹ̀. Kó tó di pé doctor sọ pé kí n filẹ̀ pé àwọn máa tọ́jú ẹ̀.
Dúró, dúró ní sọ̀rọ̀. Ọ̀rọ̀ gba ó ló ń sọ yìí.
Ọ̀rọ̀ tó ì tí tọ́jọ́ mélòó kan.
Ní hospital yẹn.
Bẹ́ẹ̀ni.
Ok. Ṣé nǹkan tó ń sọ yìí ṣó dá ẹ lójú?
Yes.
Ok. Ṣé bọ̀bọ́ yìí ṣì wà lọ́sítà yẹn?
Àwọn fámìlì ẹ̀ tí wàá mú kúrò náà.
Ó ṣáà sọ ojú mi lè tàn mí náà. I know you.
Jẹ́ kíyèsára. Wọ́wọ́, ẹ jẹ́ kíyèsára. Yeyeye. Kódò tá a fojú di kó má bàa gbé ni lọ. Odò tó tójú ẹnì kún ó lè gbé ni lọ. Múra ṣe kókó. Nítorí pé ibi ayé yìí rè kò sẹ́ni tá a lè finú tán mọ́. Torí pé bí ayé yìí ń lọ kò sẹ́ni tá a lè finú wé. Ẹ jẹ́ kíyèsára. Ẹ jẹ́ kíyèsára kodò tó tójú ẹnì kún kó má bàa gbé ni lọ.
Ó dẹ̀ ṣọ́ òun pàpọ̀ tó ń sọ.
Ọ̀gá, òótọ́ ọ̀rọ̀ ni gbogbo nǹkan tí mo sọ fún yín. Ó yé mi gan lẹ́nu o.
Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ tún sọ pé àwọn ṣì ń wá ọmọkùnrin.
Ọ̀gá mi, mi ò parọ́ fún yín o. Ó yé mi gan lẹ́nu nígbà tó bọ̀dá mi sọ pé àwọn ṣì ń wà. Tó ẹ̀ mo ní kí n tètè pàkíyèsí ń sọ̀rọ̀ yìí kó tó lọ le jù báyìí lọ o.
But kò gbọ́dọ̀ jẹ́ pé àwọn tó wá gbé ọmọkùnrin lọ hospital lọ́n wá kidnap ẹ̀ ni. Àwa fúnra wa ò save o.
Olúwa ṣàánú.
Well, má worry, I will know what to do about it. But má ti sọ̀rọ̀ yìí fún anybody.
Right, sir.
You understand? Èmi máa lọ rọ́gà, mo ti ń pè wọ́n náà, wọ́n gbé call. But máa send message sí wọn, àbí kí n mo ṣe ń lọ sìn kí n yà lọ́dọ̀ wọn, àbí kí n lọ lọ́la kí n lọ rí wọn. Ṣùgbọ́n?
Mr. Sir.
Okay, má worry.
Sir.
Bá ti wáyé
Wọ́n máa lọ sí ẹ. All right.
pa máa rí bẹ́ẹ̀ gangan là
Ṣé wàá pa?
Mo wà okay.
Ẹjọ́ mẹ́ta.
Ọjọ́ pẹ̀lú.
How everything?
Mo wà okay. Yes, boss.
Ọ̀gá ńkọ́?
Ẹ máa bá wọn lè. Kí ló dé ẹ pé wọ́n kẹ́ tó máa bọ̀ ni?
Mo ti ń try number wọn náà. In fact, mo ti send message sí wọn, wọn ò reply me. And nǹkan tí mo fẹ́ rí wọn fún wa important ló yẹ kí n wá wò wọ́n lé.
Ẹ bá wọn o. Oh my God. Àwọn network yẹn bóyá máa ń ṣe nìyẹn. Network ló máa jẹ́. Ẹ máa keep on trying náà ni o, ṣe gbọ́. Ọkú, ṣé kò sí?
Kò sí nǹkan kan. Tó bá ti dé, ẹ kàn sọ fún wọn pé mo wá check wọn. Pé mo ti ń pè wọ́n náà pé kó reply àwọn message.
Okay.
Ṣe gbọ́?
Ẹ dẹ̀ ṣì lè tún lè máa continue trying, ṣe gbọ́.
Yeah, máa try number.
All right. Okay. Ó dàbọ̀.
Kò máa yé mi tó o, ó kọjá òye mi. Kò máa yé mi rárá. Làwọn mi ní bàtàǹkè ló tu ìfẹ́. Ẹ̀yin àgbà, ẹ̀yin olóye, ẹ̀yin àgbà, ẹ bá mi dá sí i.
Ah, mo wà okay.
Orúkọ mi ni Ṣayọ̀. Ẹ jọ̀ọ́, madam la bẹ̀rẹ̀.
Madam. Oh, doctor.
Bẹ́ẹ̀ni, doctor.
Ha. Doctor sí around. Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ló jáde?
Kò pẹ́ tán jáde ń sìn, àwọn àtọkọ wọn gan ṣẹ̀ṣẹ̀ jáde, ò pẹ́ ni.
Ah, okay, kò sí problem. Àdúgbò ìlànà náà gbé.
Okay.
Ẹ àwa rí wọn fáwọn kankan. So a lè wá anytime ká wá check wọn. Actually, nǹkan kan ló ṣẹlẹ̀ tí a fi ní ká wá rí wọn. And gbogbo àwọn landlord tó ń gbé estate yìí ni ó kàn la ṣe ní ká wá rí àwọn náà because a mọ̀ pé àwọn nìkan ló ń gbé ní compound yìí. A ṣe ní ká wá inform wọn, but gbàtẹ́ ní wọn sí lẹ́sìn, we can easily come back anytime. Ṣé gbọ́?
Okay. Mo ti gbọ́ ọgbọ́n kan tẹ́ sọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, tó bá dé, báwo ni mo ṣe fẹ́ júwe yín? I mean, kí lorúkọ yín láti explain orúkọ yín fún wọn?
Ẹ̀yin má worry. Àdúgbò làwà, a lè wá anytime. Ṣé ẹ ṣé gan. Thank you very much.
You're welcome.
Ẹ fúnra ká má bàa kùnà o. Yéyé àìkíyèsára ewu ni o.
Àìláròjinlẹ̀ wa ewu ni. Ojú inú lejò ń lò.
Baby, ṣé mo pé mo wà on leave?
Ẹja lójú inú wa o. Nítorí ọjọ́ ọ̀la wa ṣe kókó.
So mo fẹ́ ká travel out. Ọmọ, ká kàn fi change environment.
Travel.
Yeah.
Lọ síbo?
America, ọmọ, ká kàn lọ catch fun.
Ìgbà wo ni ẹ jẹ́?
Actually, mo ti sọ fún agent mi náà, so he's working on it already. So as soon as possible. Yeah, who is that? Ta nìyẹn? Come in.
Dr. Darasimi, you are under arrest.
Arrest?
Yeah, for illegal abduction of Mr. Olamiposi. Mo dẹ̀ máa advice yín kí ẹ má sọ anything because gbogbo nǹkan tí ẹ bá sọ níbí báyìí òun la máa lò against yín in court of law. Now move.
Officer.
Yeah.
Ẹ ní sùúrù. This is my wife.
Mr. Olamiposi, lóòótọ́ a mọ̀ pé ìyàwó yín ni wọ́n.
Ẹ abduction báwo?
Tí ẹ bá dé àgọ́ wa, ẹ máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Madam.
Kí ló ṣẹlẹ̀?
It's alright.
Ìmọ̀ èmi tó
Bàbá! Bàbá!
ó kọjá òye mi.
Bàbá! Dáàbì! Ẹdùn bẹ̀!
Òye mi rárá.
Ẹdùn bẹ̀! Ẹdùn bẹ̀! Ẹdùn bẹ̀! Ẹdùn bẹ̀!
Làwọn mi ní bàtà ń lójú ìfẹ́.
Ẹ gbé kalẹ̀! Ẹ gbé kalẹ̀! Ẹ gbé kalẹ̀! Ẹ gbé jókòó sílẹ̀! Ẹ gbé jókòó sílẹ̀!
Ẹ̀yin olóye.
Ọjà ìfilẹ̀ ẹ̀kú mẹ́! Ẹ̀kú mẹ́!
Bàbá, kò lè dájú kú.
Ẹ̀kú mẹ́! Àní ẹ̀kú mẹ́! Ilẹ̀ ẹ̀fẹ̀ forí kò nǹkan ni. Sẹ́yìn ọ̀rí kan tó ń tẹ̀lé yín bọ̀ ni.
Bàbá, kò yé wa.
Ẹ̀bìlà! Ẹ̀bìlà! Kí ló dé ìjì ayé? Iṣẹ́ tó nílò mi ni mò ń jẹ́. Ọ̀nà tó nílò mi ni mò ń tọ̀. Mo bọ̀nà títí mo dé ìlú Ọ̀ṣun jíro mo bá wọn bí tí kú ti pa wọ́n lẹ́yọ lẹ́yọ. Ǹjẹ́ ìwọ kú? Mo ní kí ló dé? Ó ní torí èṣù fún lọ́yọ̀ rẹ tó gbọdọ̀ ojúmọ́ gbọdọ̀ lọ́wọ́ èṣù tí ìrántí ibi jẹ́ tó dúpẹ́. Lónìí, ó ti wá dúpẹ́ tiẹ̀, ó yẹ padà lẹ́yìn rẹ̀. Ẹ gbọ́dọ̀. Àṣẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi àjẹ́, ajímọ̀jẹ̀ kan tó léegun ẹ̀yìn ẹ̀yin sápòjú rọ̀rọ̀ ìgbàgàlè sápòjú òkú abígbé ẹyẹ tí ń jẹ nígbà gbogbo ẹ̀yin ògbólógbò ẹ̀yìn ajẹ̀fọ́ mi ènìyàn mọ́bì. Mo dúpẹ́ lọ́wọ́ yín, èmi ni báńgọ̀ náà bá sọ̀rọ̀ àtìdíbọlé, báńgọ̀ ọmọ náà bá sọ̀rọ̀ àtìdíbẹ̀gbẹ̀ ògiri ewúrẹ́ mi ò sẹ́wì láàyè, ọmọ ẹranko mi ò dáná rú. Irú àrífín kí wọ́n nù nínú ẹ̀dọ̀ ti tèmi, ìjì ayé ẹ̀wọ̀n bí nǹkan ti gẹ́yìn méjèèjì jẹ, bí nǹkan ọ̀bá gé yín jẹ ni wọ́n sọ pé ká ẹgbẹ́ láàárẹ̀ kalẹ̀. Ṣé ń tẹ̀mí rí ẹ̀yìn rí àbáwò pé ojú inú lè jò ń lò, ojú mẹ́rin lèmi ní. Sáyé ẹ̀mọ̀pẹ́ méjì lẹ́yìn lò yọ bàyọ ọmọ tí wọ́n bí lọ́jẹ̀ tí ọ̀sà wo ọjọ́ súnmọ́ bí ẹ̀súnmọ́ bí ẹ̀súnmọ́ bí.
Ṣé ká máa gbé bọ̀ bàbá?
Ayé ń sèwọ́n ọmọkùnrin yìí, àbí òsúnmọ́ bí oníṣẹ́ kan máa gbé bọ̀ tó ti gbọ́ tí ì bá ṣe pé àwọn tó láyé ẹlẹ́dàá ìyá yín ọ̀tẹ̀lé yín dé àyín àti pé lèmi ọ̀sá ìtura èmi lẹ wá bá ẹ wo bí òsàtàlágbẹ̀dẹ mọ̀ bí kàn táwọn alámẹ̀kànmọ̀kàn fojú di bí ẹni bá já ẹni ni wọ́n fi ń sọ èmi sì lálágbẹ̀dẹ àkọ́kọ́. Ẹ fọwọ́ kan lẹ̀kẹ́ fi kàyà yín lẹ́ẹ̀mẹ́ta, ẹ sọ pé mi ò ní kúkú oníkú mo sì ní ẹrù ẹlẹ́rù. Mo fún o, èmi ò mọ ògbìn ṣùgbọ́n káyé sá ti yẹ ẹ̀yin lè mímọ́ o. Ẹ kú jókòó, ẹ pẹ̀lẹ́. Ọmọ sí o, wọ́n ní ká wí fún ni ká gbọ́ ní sọmọ lóde alára. Ká sì sọ̀rọ̀ fún ni ká gbà ní ìyọ́mọ ènìyàn. Àwọn ìgbọ́ àfọ̀gbà nínú ní ń fìkà àbámọ̀ bẹnu. Nǹkan tó ń ṣe arábìnrin yìí nǹkan tó lágbára ni o. Ẹbọ tó di di ìlú kan tó fi fọ̀lú mọ́. Ó nìkan lọ rèé forí kó àrùbẹ́sẹ̀ sí gidi lórí. A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni. Omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ sì lọ́wọ́ gbọ́dọ̀ pẹ́ ní sáà kékeré. Ẹ wo bí ọ̀kà kẹ́bọ tí kagún láyà òun láṣẹ o. Àwọn tó láyé sì ní wàrà àṣeṣà ni, bí bẹ́ẹ̀ kọ́ ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún polówó.
Bàbá ẹlẹ́kọ̀ọ́ ọ̀run kò lówó. Ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ gbọ́ Yorùbá dáadáa. Nǹkan tí ìgbìyànjú àti sọ ni pé ọ̀rẹ́ mi máa kú. Ha!
Ò ń bọ́rọ̀ bọ́ sọ gbọ́yà mi, òjò tó rọ̀ tí ò tí ì dátẹ̀ ní òtó tànà bí ọba fi dá ẹ mọ̀ pé yóò ju tànà lọ. Ẹ gbọ́dọ̀ pé o kẹjá sí ní wàrà àṣeṣà bẹ́ẹ̀ bá lẹ́mìí rẹ̀ lò, bí bẹ́ẹ̀ kọ́ kẹ tètè máa gbé lọ kọ́ má dàkẹ́ sí yára.
Bàbá, kò lè. Kí wá nìkan ètùtù because Ẹ wo, ọ̀rẹ́ mi ò gbọ́dọ̀ kú.
Nǹkan ètùtù kọ́ lẹ̀rọ̀ tó wà nílẹ̀ yìí bí ó kì í ṣẹni tí ọba gbé gangan ṣe ti gbọ́ a ti ń pẹ́ jù ní àyín.
Ìyẹn ò lè. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí èmi tètè lọ pa àwọn òbí ẹ̀ wá.
Ọlọ́pàá àwọn òbí rẹ̀ wá, wọ́n sì ní bọ́mọdé bá ń bẹ̀rù òkùnkùn kò yẹ ká bá wí, bàbá bá wà ń takàn mọ́lẹ̀ ló yẹ ká fura sí i. Ṣé lára mi bí ẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ? Máa bá pẹ́ jù wọ́n ẹ̀yìn ọmọbìnrin wọn dákẹ́ síbi tó jókòó sí wọn.
Kò máa yé mi tó o,
Kí la máa ṣe sí báyìí?
ó kọjá òye mi, kò máa yé mi rárá. Làwọn mi ní bàtàǹkè ló tu ìfẹ́. Ẹ̀yin àgbà, ẹ̀yin olóye, ẹ̀yin àgbà, ẹ bá mi dá sí i. Tòró ń bọ̀ ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Àní mo ló ń bọ̀ ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Igi gogoro má má gún mi lójú, àtòkèrè ni ó yẹ ká ti mú wò.
Ẹ̀yin àgbààgbà ẹ ṣé mo dúpẹ́, ẹ̀yin onílẹ̀ ẹ ṣé mo dúpẹ́. Ìyá mi Ajíbọ́lá Ajímọ̀jẹ nǹkan tó léegun ọ̀lẹ́rẹ̀ gbùgbùlùkú, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ti ní yóò rí bẹ́ẹ̀ náà ó sì rí bẹ́ẹ̀. Àlọ́ ògiri oko bọ́ra burúkú tí ń jẹ́ látọ́ pa àjẹ̀mọ́ èèyàn tó ń bọ̀ lálà tátàrí ẹ̀rí fíe fíe fíe. Ọpẹ́ gíga tẹ́ bọ́ra ga, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ fura, ẹ fura, ká má bàa kùnà o. Ẹ fura, ẹ fura o, ẹ fura.
Ọlá. Ọlá. Ọlá.
Ó ní bàbá Ọ̀rúnmìlà nígbà tí ń sanwó ilé ẹlẹ́ni erékùlé ẹlẹ́ni Ọ̀rúnmìlà níwọ̀ ìkúlé ẹlẹ́ni ilé ẹlẹ́ni kọ́ ìkúlé ẹlẹ́ni ní ilé ẹlẹ́ni bẹ ní wọléwọ̀n. Ilé rẹ̀ ò ní wà ní wọléwọ̀n, ilé tèmi náà sì ní wà ní wọléwọ̀n.
Àṣẹ.
Gbogbo àjálù burúkú tó ti lọ òun kò ní padà sórí rẹ mọ́, kò ní padà sórí rẹ mọ́.
Àṣẹ.
Àmọ́ ọmọ mi, ọ̀rọ̀ kan ṣe mí ní jàgín lódò òkun.
Sá.
Ó rìn mí lódò òkun, ó sì rìn mí ní jàgín. Ó rìn mí ní jàgín. N ò mọ̀ bí wọ́n ti sọ tẹnu òbí níbó. Ọmọkùnrin tó mọ́ gbé ìpèsè ń jọ́ kìíní àná dákúbò lọmọ òun ṣe jẹ́ sí ọ.
Bàbá, ọ̀rẹ́ mi lásán ni, kò sí nǹkan kan láàrin wa.
Yìí ọ̀rẹ́ rẹ lásán ni, kò sì sí nǹkan kan láàrin yín.
Bẹ́ẹ̀ni. Rárá o.
Èmi sì ti bá wọn jáwé túdè sórí. Ọmọkùnrin tó wò ó, ikú wọlé ahoro bá ń sá ni, òfò ọ̀sẹ́ ní àdánù, òkú ayé lásán ni tí ń rìn lórí èpẹ̀.
Bàbá, òkú ayé bíi ti báwo, mi ò understand.
Tí mò ń sọ yìí ọ.
Kò yé mi rárá.
Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Ẹyin tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé wọ́n ti pa ọmọ náà lápàsáyé, àwọn tọ́láyé ti gba nǹkan tó dáa lára rẹ̀.
Ha! Bàbá,
Mò ń jáyé.
àwọn tó láyé ti gbà nǹkan tó dá lára ẹ̀ bíi ti báwo.
Ìwọ mọ̀ pé ẹbọ tí wọ́n lọ rèé fojú kóńjọ́ kìíní àná àwọn ẹbọ ìlú ni. Ẹbọ àwọn àgbààgbọ̀ kàkẹ́ ẹbọ tí kagún láyà ni. Béèyàn bá fojú kanrú ẹbọ náà lọ́gànjọ́ òru ó tọ̀ wọ́n ò ní jẹ́ èèyàn mọ́. Òun sì ti wá lọ rèé gbà kú oníkú, ó ti gbà kú orí tó ṣe fún ọ̀hún, wọ́n ti gba tọ́ da lára rẹ̀. Kò lè jẹ́ èèyàn mọ́.
Bàbá, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ó dáa. Tọ́rọ̀ bá rí bó ṣe rí, kí la lè ṣe sí gangan? Kí ni nǹkan tá lè ṣe?
Oríta ibi tó sọ̀rọ̀ lọ́hùn lọ́dà sọmọ pé ibi tó bá ti ń jẹun bí ikun bí ikun èèyàn gbọ́dọ̀ wá kẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá kẹlẹ̀ bẹ́ẹ̀ akọjà ló ń tọ̀ wọ́n béèrè fún. Tó ti gbọ́ àwọn tọ́láyé náà ni wọ́n bi léèrè bí irin bá já irin náà fi ń sọ èmi sílẹ̀ alágbẹ̀dẹ àkọ́kọ́. Àbọ̀ ìgbádùn mi fọkàn rẹ balẹ̀, àmọ́ tó bá fẹ́ kọ́ ọmọkùnrin náà kọ́ ráyé gbé kó sì padà jẹ́yàn ọwọ́ rẹ lọ́wọ́.
Ó wà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni
Kò yé mi, bàbá.
kí n sáwò ọ̀dà wọ́n wà jẹ́ kó yí ọ sórí nǹkan tí ò yí ọ tẹ́lẹ̀ lónìí ni kò ní dọ̀là, wọ́n jẹ́ kó yí ọ pé tó bá gbẹ lásán lè yẹn wọ̀ ẹ̀dákẹ́dà tó bá wọ tútù sọ́rùn ó ní nǹkan tó tọ̀ ń gbójúlé tó ti gbọ́.
Bẹ́ẹ̀ni.
A ti dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀, a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa mọ́nímọ́ní, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà mọ̀yànmọ̀yàn, a dúpẹ́ lọ́wọ́ òkú tán fi gbélé ayé ló tí ò jẹ́ kó jábọ́.
Àti gbóúnjẹ fẹ́gbẹ́ àti ti gbàwó rẹ̀ bọ̀. Èkuru tá a gbé fòòṣà, òòṣà ti gbèkú wa. So ti gbọ́, àmọ́ wá kú.
Ó tún kù.
Ó kù. Ìtàwọn tó láyé jẹ́ ó yé mi ni pé ọmọ mẹ́ta l'Elédùmarè kò mú wọn látòdì ọ̀run. Méjì nínú wọn láti lò tá a fi ṣèràpadà fọ́mọ ti bí, ẹyọ kan ló kù lára rẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò yé mi rárá o. Ẹ ní ọmọ mẹ́ta, I mean three, lọ́lọ́run kan mọ́ mi. Ẹ jọ̀ọ́, má bínú, tá bá yọ bíi méjì kúrò ní mẹ́ta, ìjọ ilé ló máa kú.
So tún wá rí ẹyọ kan tó kù gan, o ò lè bí fọkùnrin mi ìtayé bá ń jáyé bílẹ̀ bá ń jẹlẹ̀ báwọn ìyá mi bá sì ń bẹ lórí ilé ìpẹ́, ọmọkùnrin ti bí náà ló gbọ́dọ̀ bí.
Yé máa pọ̀!
So ìwọ náà rántí béèrè lọ́wọ́ mi, ìbáwọn onílẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ fún mi ni sẹ́mi náà mọ̀ tẹ́lẹ̀ ni.
Bàbá, kò yé mi, má bínú. Ọmọkùnrin wo, ẹjọ́, má bínú.
Ọmọkùnrin tó gbàlà yìí náà ni ó rántí polóore tiẹ̀ ni ṣe bó lọ́yọ̀ wọ́n kó nu àjàgà burúkú dáyé gbérù wọ àbọ̀ ọmọ ni. Àwọn onílẹ̀ náà sọ bẹ́ẹ̀, kìí ṣèmi o, iṣẹ́ tán náà mi ni mò ń jẹ́ fún ọ.
Ok, ẹ dúró náà, ẹ dúró náà, jẹ́ kí n béèrè, ṣé mo lè béèrè? Ẹ wọ ẹjọ́, tó bá jẹ́ pé èmi tí mo ṣe wà yìí, tí mo ṣe jókòó yìí, mo wá lọ fẹ́ ọkọ mi, òun wá lọ fẹ́yàwó mi, ṣé a lè rọ́gbọ́n dá sí i?
So wá rí ibi tó kù sí, bọ́ ọ bá bá wọn fẹ́ lógúnlógún tó o sì lọ rí bá wọn fẹ́ lọ́gbọ̀nlọ́gbọ̀n lọ́kọ, tó o bá lóyún láàárọ̀ kó tó dalẹ̀, oyún wọn jàbọ̀, torí pé kí ni, o ò lè lóyún látàárọ̀ dalẹ́, àyàfi tó bá jẹ́ pé ọmọkùnrin yìí ló bá fún ọ lóyún, ó nìkan ló lè lọ́mọ láyé.
Ọ̀rẹ́ mi, mo nífẹ̀ẹ́ Ọlámipọ̀sí gan-an.
Really?
Àti wípé pẹ̀lú gbogbo nǹkan tí bàbá sọ fún mi, ó ti di dandan mo gbọ́dọ̀ fi Ọlámipọ̀sí o.
Nǹkan tẹ́mi ṣe máa sọ fún ẹ ni pé gbogbo nǹkan tó máa ṣe, ṣáà ń pò fi tọ́lọ́run síwájú. Kókó bẹ̀ nìyẹn.
Èmi ò ní mi ò fi Ọlọ́run síwájú. Ṣùgbọ́n nǹkan tí Ọlámipọ̀sí ṣe fún mi, kò sí ọkùnrin kankan lórí ilẹ̀ alàyè tó lè ṣerú ẹ̀ fún mi. Ṣé wàá rí i pé ó ti di dandan kí n ràn án lọ́wọ́? Mo máa fẹ́ o.
Lóòótọ́ ni. Nǹkan tẹ́mi tún máa tún sọ ni pé gbogbo nǹkan tó máa ṣe, ṣáà ń pò fi tọ́lọ́run ṣe kíni fi síwájú.
Kò burú.
Dára sí mi. Kí ló ṣe ẹ́? Gbogbo bá ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ ò sàn kankan, ò fèsì sí. Kí ló tó jọ ẹ kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Mo mọ nǹkan tó ń ṣe torí pé wọn ò jọ post ẹ̀mí níbi síbí kan náà, nǹkan tó jẹ́ kó máa wà moody nìyẹn. Lórí ọ̀rọ̀ pé kọ́ post ní síbí kankan náà yìí, ọ̀rẹ́ mi ti gbàwẹ̀, ó ti gbàdúrà, kò sí nǹkan tó ti ṣẹlẹ̀ lórí. Nǹkan tó ń jẹ́ kó máa wà moody nìyẹn o. Mo dẹ̀ ti sọ fún un.
Dára sí mi. Why you like this? Nítorí pé wọn post èmi àti ẹ síbì kan náà ló ṣe wá ń ṣe báyẹn. You don't need it. Ah, ah. Of course, o mọ̀ pé tí mo bá ní agbára kan tí mo lè sà lórí nǹkan tó wà nílẹ̀ yìí, mo máa fẹ́ kí èmi àti ẹ jọ wà lójú kan ni now. Because you know I will miss you. You know I'm gonna miss you. You know. You know it. But kò sí nǹkan tá a fẹ́ ṣe. And mo fẹ́ kó mọ̀ pé out of sight is not out of mind. Pé àríra ò mí pé àní máa communicate. Fóònù wà tá a lè fi máa pera wa now. Òyìnbó kan ti sọ ayé dẹ̀rọ̀, a tún lè máa ṣe video call. So what are you saying? Kò sí state tó bá wà, ṣé bí Nàìjíríà náà lájọ wà? Mo máa wá bá ẹ ń bẹ̀ ẹ́. So fọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n. Of course you know I love you so much.
Are you sure? Okay. Kò sí problem. Ṣáà make sure pé òun pè every day. Okay?
Kí n ṣáà make sure pé mò ń pè. Torí tiẹ̀ 20,000 máa kọ́ lọ load sórí fún yìí. Torí tí mo bá ṣe ń pè ẹ́ láàárọ̀ ni màá ṣe máa pè ẹ́ lọ́sàn-án, ni màá máa pè ẹ́ lálẹ́. Òru gan màá tún máa bá ẹ ṣe free call. Mo ṣáà máa midnight call tó máa ṣe ń sìn. Gbogbo ẹ̀ pátá lájọ máa ṣe. Mo tiẹ̀ ní fún everyday space rárá.
Àní kẹ́ má máa dá mi lẹ́bi. Ọ̀rọ̀ náà ó kọjá òye mi.
Mo nífẹ̀ẹ́ Ọlámipọ̀sí lórí kì í ṣe gbogbo nǹkan tí mo ṣe yẹn.
Onífẹ̀ẹ́ agreed. Àwọn mọ̀lẹ́bí tó wá claim ẹ̀ ní hospital ńkọ́? Tó wá claim Ọlámipọ̀ ní hospital ńkọ́? A ti rí àwọn mọ̀lẹ́bí ẹ̀, a ti rí ìyàwó ẹ̀, a ti rí àwọn mọ̀lẹ́bí ẹ̀ gangan. Báwo nìyẹn ṣe jẹ́?
Tí Ṣé mi mà bó ṣe jẹ́ lélẹ̀?
Ọ̀rọ̀ ìfẹ́ bí àìsàn ni yóò lórí.
Ẹ pẹ̀lẹ́.
Bàbá, báwo dẹ̀ ni?
Àjò ìfẹ́ ni mo ṣe.
Ètò ti tó. Ojú ìyá ti pé, ojú bàbá ti pé. Wọ́n ní káwọn abájẹ́sà ló tún bójú wẹ̀yìn. Kí ló dúkù tó fẹ́ mú?
Dá mi lẹ́bi, ẹ má fọ̀rọ̀
Wo ọmọ tó dúró yìí, ọmọ mi ní ládùúgbò, ó ń gbá lórí ẹ̀ burúkú bó ṣe wà yìí. Ó kàn ń wò bẹ́ẹ̀ ni o. Ọmọ tó gbọ́n tinú tẹ̀yìn ni. Ṣé wàá rí ètò ìjókòó yìí? Smart lórúkọ ẹ o. Má fojú di o. Ó ya wèrè kù. Bó ṣe wà yìí, tíátà ló jókòó yìí. Ṣé wàá rí lè? Òun gangan ni àbúrò ẹ̀ tó wà lọ́sípítù. Ṣé wàá rí òun tó jẹ́ smart? Òun ló máa ṣe ẹ̀gbọ́n ẹ̀. Èmi gangan gan fúnra mi ni máa wá ṣe bàbá àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣó rí pé mo tó lẹ́sẹsẹ ní tó dáa? Wọ́n ò lè bọ̀. Fọkàn ẹ balẹ̀.
Láyé mi ò láyé mi.
Kárí.
Ìyá jẹ́ mi.
Ìyá.
Kí ló ṣe wọ́n?
Iṣẹ́ ti bẹ̀rẹ̀. Iṣẹ́ owó ẹ̀ lórí tó ń ṣe yìí. Sórí dírámà tó ń wò yìí, èyí kéré o. Sórí pọ̀ rírú ẹ̀rí, èyí ló ń pè ní live performance. Ó rántí ni. Ó ti tó má sunkún mọ́, má sunkún mọ́, má sunkún mọ́. Àwọn ti rí lógún ẹ̀.
Ẹ ti sọ látàárọ̀.
Ìwọ ní sùúrù, ó máa sanwó. O ti rí kan tó ra dọ́gbọ́n ṣe yẹn.
Mo ti rí.
Ìgbà tí mo sọ pé ó ń gbá lórí ẹ̀ lẹ́ẹ̀kan, ó fẹ́ bìlíìfù pé ó ń gbá lórí ẹ̀. Wọn bá tó ṣe sọ pé live on stage ni. Wọn ò ṣe irú ẹ̀rí oní tíátà gan táwọn wò ní sinimá gan. Wọn ò ṣe léyìí rí àbórí sọ fún mi ṣe irú ẹ̀ wò rí.
Rárá sá.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, yé mi go.
Bàbá, nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé mo máa fún yín ní part payment ń sìn. Then after tí bàbá mi gba èèyàn yẹn jáde kúrò nínú hospital, máa fún yín ní balance yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Jọ aṣàwo ní part payment yẹn náà. Aṣàwo nìyẹn. Sanwó fún mi jàre, wo ní part payment. Sórí kan tí mo hate jù láyé ni kí wọ́n máa doubt iṣẹ́ ọwọ́ mi. Kí wọ́n máa doubt iṣẹ́ ọwọ́ mi, mo hate ẹ̀. Orí kan tẹ́ni ṣe bẹ́ẹ̀ ni ṣe ṣe tí kò ti gbà kan jẹ́ tí kò tún mú ẹ̀dá lọ ní má jẹ́ sọ̀rọ̀ sọ o.
Bàbá, mo understand yín. Ṣé bí mi ni mo sọ pé màá fún yín gbogbo owó?
Sọ tó ń sìn yín.
Ìwà ajínigbé nìyí, ìwà ajínigbé ló wù yìí. Wò ó, ìjọba máa rán ẹ lọ síbi tó expect. Ibi tó fẹ́ lọ yẹn, ìjọba ready láti rán ẹ lọ síbẹ̀. A máa gbé ẹ lọ sí court. Tó bá ní lọ́ọ̀yẹ̀, kò tètè pé lọ́ọ̀yẹ̀. Tó bá dẹ̀ ní, ìjọba máa provide lọ́ọ̀yà fún ẹ. Ọlámipọ̀ yẹn kọ́.
Actually, ó yẹ kí àwọn àtìyàwó wọn ti débí báyìí. Possibility wà kó jẹ́ pé wọ́n ní ìdílé lọ́nà ni mà.
Ó yẹ kán ti débi. Wẹ́ tó bá jẹ́ pé kò lose memory ẹ̀, báwo ló ṣe fẹ́ rí jí gbé? Ẹ́ dábì lóhùn ló ń bẹ́ sọ̀rọ̀. O ò rí èsì sọ sí ọ̀rọ̀ tí mò ń bẹ́ sọ. Má wọrí, wo ìwọ bá mi dá padà lọ síbi tó ti wá.
Yeah.
Bá mi dá padà lọ sínú cell.
Ẹ fúnra o.
Ó ga o.
Ẹ fúnra.
Báwo ló ṣe wá jẹ́ pé irú jàgídíjàgan irú ọmọ báyìí ló máa end up pẹ̀lú ọmọ mi?
Sáwọn náà máa sọ fún mi ẹni tí màá fẹ́ àtẹni tí kò yẹ kí n fẹ́ ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ kò bá kún gbé.
Awòdì òkè lọ́rọ̀ ẹ̀ tí ò mọ̀ para rẹ̀ ń wò ó rí mi rí àmọ́ ti gbá mi ní kòrè.
Mo padà fọwọ́ ara mi ṣera mi.
Wọ́n máa mú mi lágídí, wọ́n máa bá mi ṣàwọn nǹkan tí ó wù mí. Bí mo ti ń try láti gba mi sílẹ̀, mo kàn mú fọ́ọ̀kì mi mọ́ egún ìyá ẹ lọ́rùn nìyẹn. Mo gún ó dìbò gan.
Imí tíntín lórí àwo gbẹ̀gìrì. Ọmọ yẹn victim of rape ni.
Ládùúgbò mi, ó kàṣẹ, ó gbà yẹ pé etí òkú wà lè jágbá sórí irọ́ ni. Ẹ nà ìwọ rí ìwà ni.
Àsìkò ti tó fún ẹ láti kórè iṣẹ́ aláìmoore lílò tó gbé látọjọ́ tó pẹ́.
Ẹ fúnra, ẹ fúnra, ká má bàa kùnà o. Ẹ fúnra, ẹ fúnra o. Ẹ fúnra, ká má bàa kùnà o.
Sára ewu ni o, àìláròjinlẹ̀ wa ewu ni. Ojú inú lejò ń lò, ẹja lójú inú wa o. Nítorí ọjọ́ ọ̀la wa ṣe kókó. Àgbà tí ó fura yóò di àkíndànídání.